ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يأده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله، ورضى الله من سادتنا أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة أجمعين وعن التابعين وتابعهم بإحسان إلى يوم الدين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Gbogbo ọpẹ́ pátápátá tí Allah ni a dúpẹ́ fún Ọlọ́run ọba Allah náà wà ní alátìlẹ́yìn, olùrànlọ́wọ́, olùkúnlọ́wọ́ lórí tí a fẹ́ bára sọ ní èní tí í ṣe ọjọ́ 16 nínú oṣù Shawwal 1445, tí í ṣe dédé 25, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2024. Mo bí Allah kó dákun kó jẹ́ sọ́kòtò tí ẹnìkan so ni. Mo sẹ́di Allah kó níbi aburú inú ẹ̀mí mi àti àwọn àìdá tí bá ń jẹ́ látọwọ́ mi. Ẹni tí Allah bá sàmànà rẹ̀ tó fi sójú ọ̀nà tààrà tó jẹ́ Islam tó dáfìrí gbàgbọ́ lórí Al-Qur'an àti súnà sí Ọlọ́run báyìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lọ mọ̀nà. Ẹni Ọlọ́run bá fi ilẹ̀ tí ó dá Islam mọ̀ lódìdí, àbí tó tiẹ̀ ń pa Islam mọ̀ pọ̀pọ̀ mọ́ nǹkan míì tó sọ Islam di àdàpọ̀ àbí tá à ń pè ní àtàsí lọ́dọ̀ tí wọ́n ń bí, ọ̀rọ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò dàbí ajá tí ó sọnù ní tí kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Mo jẹ́rìí sí pé kò sẹ́nìkan àjọsìn fún lóòótọ́ tí kì í bá ṣe Allah, Allah tí kò sí orogún fún. Mo jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ní ṣòjíṣẹ́ rẹ̀ sí ni. Èké àtìgẹ́ Ọlọ́run kan bá Ànábì wa Muhammad àtòun àtàwọn ará rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni yòówù tó bá fi ẹsẹ̀ lé ìlànà òun sí Ọlọ́run títí dọjọ́ ìdájọ́. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, tí ẹ̀ ń wò mí nílé látòrí ìkànnì Sunna TV, mo kí wa ní kíkí tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa ní tológun tológun, mo kí ẹ̀yin ọ̀tọ̀ kùlù nílùú pé ẹkú dídí àsìkò yẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo wa ní kíkí ẹlẹ́sìn Islam lẹ́ni tí ń sọ wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn ìgbà tí a kí ara wa tán, ohun tí a fi máa bára wa ṣe fàájì àbí tí a fi máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ẹlẹ́ni, òní tó dá lórí iṣẹ́ bẹ́ńpẹ́ téńté báyìí Àti ẹ̀san rẹpẹtẹ. Bóníṣòwò bá lọ sọ́jà, yóò ní Ọlọ́run, wàhálà díẹ̀ ni ó jẹ́ ń ṣe, jẹ́ ń kéré rẹpẹtẹ wálé. Bí oníṣòwò ṣe ń ṣàdúrà, iṣẹ́ kékeré òwò ńlá, bẹ́ẹ̀ ni àgbẹ̀ ń ṣe, gbogbo ẹni máa ń bẹ lọ́rẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń bẹ inú ẹ̀sìn wa yìí, téèyàn ó ṣiṣẹ́ kékeré kan báyìí tí ó sì gba láàdá òbítíbitì, láàdá kàbìtì, láàdá ńláńlá. Irú iṣẹ́ wo láwàá ṣe tá a gbà ládàá ńláńlá? Ẹ máa bá mi ká lọ. Nǹkan àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ tí ń bọ̀ yìí. An Abi Sa'id al-Khudri radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam idha ayqadha ar-rajulu ahlahu min al-layl fasallaya aw salla rak'atayn jami'an kutiba fi adh-dhakirina wadh-dhakirat. Látọ̀dọ̀ Abi Sa'id al-Khudri, Ọlọ́run bá ní yọ́nú sí wọn, sọ pé òjíṣẹ́ Ọlọ́run tí káàtó làǹbẹ̀ sọ báyìí wípé tí arákùnrin kan bá jí lóru tó wá jí ara ilé rẹ̀ tí í ṣe ìyàwó rẹ̀, làwọn méjì wá sí náfìlà rákà, wọ́n sí náfìlà, àbí wọ́n tiẹ̀ sí náfìlà rákà méjì, Ànábì ni wọ́n kọrúkọ wọn kalẹ̀ sínú àwọn tí máa rántí Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin, ntí ó lè má gbà ju 2 minutes lọ, pẹ̀lú àwọn kìsọ́ọ̀rì súwàr, àwọn súrà kéékèèké, èèyàn sì gbàládá òbítíbitì yìí. Wọ́n kọrúkọ èèyàn yẹn lẹ́ni pé wọ́n ẹ̀ ń screen ẹnìkan sínú àwọn tí máa rántí Ọlọ́run, àwọn àtìyàwó rẹ̀. Ọlọ́run kò síbẹ̀ fáwọn náà. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn ni al-mufarridun as-sabiquna ila al-khairat, àwọn aláǹtẹ́ pé wọ́n máa ń salápá tètè lọ síbi dáadáa, lọ síbi dáadáa. Iṣẹ́ kékeré nìyẹn, ẹ wo ẹ̀san ńláńlá yìí. Ẹ tún gbà kan sí látọ̀dọ̀ Abi Hurairah, àná Abi Hurairah radiyallahu anhu qala kana Rasulullah sallallahu alayhi wa sallam yasiru fi tariqi Makkah famarra ala jabalin yuqal lahu Jumdan faqala siru hadha Jumdan sabaqa al-mufarridun qalu wa ma al-mufarridun ya Rasulallah qala adh-dhakiruna Allaha kathiran wadh-dhakirat. Látọ̀dọ̀ Abu Hurairah, Ọlọ́run bá ní yọ́nú sí wọn, wọ́n sọ pé ó ń sí Ọlọ́run tí kàtó làǹbẹ̀ fún jẹ́nìkan tó ṣe pé ń rìn láwọn ní ojú ọ̀nà kan náà, àwọn ọ̀nà Maka, ó wá kọjá lẹ́gbẹ̀ẹ́ òkè kan tẹ́ ń pè ní Jumdan. Orúkọ òkè kan náà ní Jumdan. Alábì ní síru hadha Jumdan, ìwọ Jumdan, Jumdan gọ́ǹsọ̀njọ́ má nìṣó. Sabaqa al-mufarridun, àwọn al-mufarridun wọ́n ti gbáwájú. Àwọn sàhábà ní ìròyìn sí Ọlọ́run, àwọn wo ni al-mufarridun náà tó ń sọ̀rọ̀ wọ̀nyí? Alábì ní adh-dhakiruna Allaha kathiran wadh-dhakirat, àwọn tí máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà. Yẹn ni pé kìyàmù layl, ọ̀kan náà àwọn iṣẹ́ tá a fi máa ń gba, tá a fi máa iṣẹ́ díẹ̀ tá a máa ń ṣe nìyẹn tá a fi máa ń gba ládá tó pọ̀. Bákan náà ni ìrántí Ọlọ́run. Kìyàmù layl tá a sọ̀rọ̀ rẹ̀ yìí, bí yẹn bá ṣe lágbára mọ́ ni, ẹni tó lọ́n fún ní odidi Qur'an lórí àsìkò ni, ẹni tó pé tiẹ̀ níwọ̀nba náà ni onórí tiẹ̀ ń bẹ̀, ẹni tí yóò tiẹ̀ há kankan rárá tó yẹ pé kò ju kúlú Allahu ahad, onórí tiẹ̀ ń bẹ̀, ẹni tó yẹ pé suratul Asr àti suratul Kawthar ni onórọ̀ náà lọ, tó bá ti dìde kí lóru yóò wà náà tí ó gbà ládàá yìí. Káwọn náà ká má sùpá yìí, ká gbìyànjú ká máa lépa bá ó ṣe ṣiṣẹ́ díẹ̀ tá a sì gba ládàá ńláńlá, tá a gbà ládàá ńláńlá. Hadith kan náà kò tó ni ó ní hadith Abi Hurairah, àná Abi Hurairah ta radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam marra bihi wa huwa yagrisu gharsan faqala ya Aba Hurairah ma ladhi tagris qultu girasan li qala ala adulluka ala girasin khairin laka min hadha qala bala ya Rasulallah qala qul subhanallahi walhamdulillah wala ilaha illallah wallahu akbar yugras laka bikulli wahidatin shajaratun fil jannah. Sunan Ibn Majah, sahahu al-Albani, rawahu Ibn Majah wa sahahu al-Albani. Abu Hurairah náà ni wọ́n tó gba ilé ìwà Ọlọ́run bá ní ọ́nú sí wọn. Wọ́n ní pé ó ń sí Ọlọ́run dájúdájú, ń sí Ọlọ́run, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ tàwọn táwọn ń gbin nǹkan ọ̀gbìn kan. Arábìnrin Abu Hurairah, kí ni tó ń gbìn? Ó lóun gbin ọ̀gbìn kan tó ń ní ló ń fẹ́ gbìn, ló ń gbìn lọ́wọ́. Arábìnrin òní jẹ́ ń tọ́ka fún ẹ sí Nǹkan gbígbìn kan tó lóore jù tó ń gbìn yín lọ, nǹkan gbígbìn kan tá a máa ń gbìn tó lóore jù tó ń gbìn lọ. Àbúrò rẹ̀ níbẹ̀ ni oṣù Ọlọ́run tọ́ka mi sí. Ó ní nǹkan gbígbìn náà ní sọ́kọ́ máa sọ pé subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Ànábì ní pẹ̀lú tó sọ yìí, ọ̀kan tó bá sọ, wọ́n fi máa gbingi kọ̀ọ̀kan fún ọ nínú ọgbà àlìjánnà. Tó bá sọ ẹgbẹ̀rún náà, wọ́n gbin ẹgbẹ̀rún igi fún ọ nínú ọgbà àlìjánnà. Ẹ wo iṣẹ́ díẹ̀ tí ò tó nǹkan, ẹ wo èrè ńláńlá téèyàn ó jẹ nídìí pé èèyàn kàn rántí Ọlọ́run, èèyàn ṣe àtkar. Èèyàn ọmọ ìyá mi alápàlẹ́, ẹ jẹ́ á tún lọ sọ́dọ̀ àwọn sàhábà sí Ọlọ́run láti lọ gbọ́ báwo lèèyàn ṣe lè ṣiṣẹ́ díẹ̀ tí ó sì kó ẹ̀san ńláńlá. Tá a bá fẹ́ kí a máa gbin 30 mil igi ká máa gbé fún wa sínú ọgbà àlìjánnà, ìlànà tí mo fẹ́ là fún wa yìí ká gbìyànjú ká tẹ̀lé. Ìlànà tí mo fẹ́ júwe fún wa yìí ká gbìyànjú ká mójútó. Bá a bá ti sálámà níbi ìrun ọ̀ranyàn, ká dúnní mọ́ àwọn adhkar tá a máa ń ṣe lẹ́yìn ìrun ọ̀ranyàn. Ó ní subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33. Ká wá parí ẹ̀ pẹ̀lú la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Yóò jẹ́ 100. Ìyẹn ni pé wọ́n máa gbin 100 kọ̀ọ̀kan fún wa sínú ọgbà, igi 100 kọ̀ọ̀kan fún wa sínú ọgbà àlìjánnà. Lójúmọ́ sí pé lójúmọ́ kan wọ́n ó gbin igi 500 tí í ṣe sẹ́ńsàn igi sínú ọgbà fún wa nínú ọgbà àlìjánnà. Tó túmọ̀ sí pé tá a bá kírun ọ̀ràn yẹn tán, ká gbìyànjú ká ṣe àdékèrè tí mo wá lẹ́yìn ìrun ọ̀ràn yẹn, ká lè bá láǹfààní àwọn iṣẹ́ ẹ̀san ńláńlá tí máa yọ, tí máa jáde látara iṣẹ́ díẹ̀ tí yẹn bá ṣe. Mo bí Allah kí ó dákun kí ó sọ alẹ́ tí ó máa sáré dáadáa, tí ó máa sálápá ń tètè àwọn dáadáa tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ tí a tún lọ sí an Abi Hurairah radiyallahu anhu qala qala an-nabiyyu sallallahu alayhi wa sallam man qala hina yusbihu wa hina yumsi subhanallahi wa bihamdi mi'ata marra lam ya'ti ahadun yawma al-qiyamati bi afdala mimma ja'a bihi illa ahadun qala mithla ma qala aw zada alayhi. Rawahu al-imam Muslim fi sahihihi. Látọ̀dọ̀ Abu Hurairah, Ọlọ́run bá níyọnu sí wọn, sọ pé òjíṣẹ́ Ọlọ́run tí káàtó lábẹ́ sọ báyìí wípé ẹni tó bá sọ nígbà tí ó jí, nígbà tí ilẹ̀ mọ́ àti ìgbà tí ilẹ̀ ṣú, yẹn ni pé láàárọ̀ àti lásàálẹ̀, tó sọ subhanallah wa bihamdi nígbà 100, ẹnìkankan ò ní wọ́n jẹ́ alkiyama tí ó lọ́lá jù ú lọ àfẹnìkan tó bá sọ tó náà sọ tó sọ jù lọ, yẹn ni pé tó ṣe ju tó náà ṣe ni ó gbà ládàá tó ju tiẹ̀ lọ. Kákan sí subhanallah wa bihamdi, subhanallah wa bihamdi, ká sì máa gbà ládàá wájú Ọlọ́run. Torí ìdí èyí, mo rọ̀ wá kí á jẹ́ ẹnìkan tó ṣe pé a máa lékún nínú àwọn nǹkan tí yóò jẹ́ ẹ̀san fún wa tá a bá déwájú Ọlọ́run. Bákan náà ló ń ṣe Ọlọ́run tó júwe fún wa látọ̀dọ̀ Sa'd ọmọ Abi Waqqas radiyallahu anhu, an Sa'd bin Abi Waqqas radiyallahu anhu qala qala an-nabiyyu sallallahu alayhi wa sallam aya'jizu ahadukum an yaksiba kulla yawmin alfa hasana? Fasalahu sa'ilun min julasaihi kayfa yaksibu ahaduna alfa hasana? Qala yusabbihu mi'ata tasbiha fayuktabu lahu alfun hasana aw yu'attu anhu alfu khati'a. Rawahu al-imam Muslim. Látọ̀dọ̀ Sa'd ọmọ Abi Waqqas, Ọlọ́run bá ní yọ́nú sí, ó sọ pé òjíṣẹ́ Ọlọ́run tí kí àtúnlá tí ń bẹ fún sọ báyìí wípé ǹjẹ́ nìkan kan yóò kagara láti máa kó òbítíbitì ládájọ́ lójúmọ́ kọ̀ọ̀kan, tí ó máa kó ẹgbẹ̀rún ládájọ́ lójúmọ́ kọ̀ọ̀kan, yóò kàn máa kó jọ bí ẹ̀ sì máa ń kówó jọ nì ni ó sì máa kó jọ. Ọ̀kan náà tí mẹ́jọ kó bá sọ pé èrè ń sí Ọlọ́run, báwo àwọn tó wà níjókòó Abu Waqqas sọ pé báwo lẹnìkan kan nù wa ni yóò máa kó, ni yóò máa rí kó ládàá 100 jọ lójúmọ́, ládàá 1,000 lójúmọ́? Ṣé yóò ṣèrò ọgbọ́n báyìí ló ń ṣe Ọlọ́run? Ànábì ní bẹ́ẹ̀ ni, yusabbihu mi'ata tasbiha, tó bá sọ pé subhanallah nígbà 100, wọn kọ ládàá 1,000 lẹ̀ fún, àbí kí wọ́n tó fi pa àṣìṣe 1,000 rẹ̀ fún. Ẹ̀yin ọmọ ìyá mi alápàlẹ́, iṣẹ́ ni Tí yẹn fi kó ládàá wájú Ọlọ́run, ọ̀nà àbáyọ kan ní tí yẹn fi bá ládàá wájú Ọlọ́run, tí yẹn fi ṣàṣìpamọ́. System kan ní táwọn náà fi lè ṣe compte bloqué, a bloqué ẹ̀ síwájú ọba adẹ́dà, tó bá di àlùkìyámà á lọ bá ń bẹ̀. Iṣẹ́ tí ò ná yẹn lóògùn, tí ò ná yẹn wàhálà rárá, iṣẹ́ tí ò gba nǹkan kan lọ́wọ́ èèyàn. Ìrántí Ọlọ́run tó ní ẹ̀san tí ò lẹ́gbẹ́ nú, tó ní ẹ̀san tó ṣe pé wọ́n ó tún máa báyàn tọ́jú ẹ̀ pamọ́ bá a ṣe máa ń tọ́jú owó pamọ́ ni pé àwọn fẹ́ ra ọkọ̀ kan ní wùmí ń sìn, wọn á bá ń tọ́jú owó ìpamọ́ tọ́lọ́ bá ti bá a sí tí bá ti lówó kan máa ń fi ibà ìpamọ́ nú ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn ìbàdàt wa, atkar, a lè fi kó ọ̀pọ̀lọpọ̀ ládàáwájú Ọlọ́run. Ẹ̀tún ká lọ. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, yakulu Allahu ta'ala, ana inda dhanni abdi bi wa ana ma'ahu idha dhakarani, fa idha dhakarani fi nafsihi dhakartuhu fi nafsi, wa in dhakarani fi malahin dhakartuhu fi malahin khairin minhu. Látọ̀dọ̀ Ànábì wa sallallahu alaihi wasallam sọ fún wa pé Ọlọ́run ọba àlekè ọlá sọ pé òun ń bẹ níbi èrò ẹrú òun sí òun, òun sì ń bẹ pẹ̀lú ẹ̀ tó bá ti rántí òun. Tó bá rántí òun nínú ẹ̀mí rẹ̀, òun aláàánú rántí ẹ̀ nínú ẹ̀mí tòun. Tó bá rántí òun láwùjọ kan, òun rántí ẹ̀ láwùjọ tó lóore ju àwùjọ tó ti rántí òun lọ. A rí ọ̀rọ̀ yìí nínú Sahih Bukhari, bákan náà ń bẹ nínú Sahih Muslim. Numéro hadith náà ní 7405, nínú Muslim ní 2675. Àbá ń bẹ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àwọn dáadáa ní ká máa ṣe àtkar, ká máa rántí Ọlọ́run. Tá a bá ń sọ àtkar, ẹ rí i pé àtkar tá à ń gbọ́ látàárọ̀ ó yàtọ̀ fún àtkar tí wọ́n lè máa ronú sí pé bóyá tí wọ́n ń sọ ni. Àtkar tó ń sí Ọlọ́run bá ní á ṣe òní ó mú ẹ̀san lọ́wọ́ o. Èyí tí ọba ara wa kò lè mú nǹkan kan lọ́wọ́ rárá bó ti wulẹ̀ ọmọ èyí ó tó kábùkù ni tó bá déwájú ọba àdẹ́dà. Wa fil hadith al-qudsi qala Allahu yabna Adam in dhakartani fi nafsika dhakartuka fi nafsi wa in dhakartani fi malahin dhakartuka fi malahin min al-malaika aw fi malahin khayrin minhum. Hadith al-qudsi, Ọlọ́run bọ́ba àlekí ọlá sọ pé ọmọ ànábì Adam, tó o bá rántí mi nínú ẹ̀mí rẹ̀, òun Allah náà rántí rẹ̀ nínú ẹ̀mí tòun. Tó o bá rántí òun nínú àwùjọ kan, òun gẹ́gẹ́ rántí ẹ̀ nínú àwùjọ àwọn màláíkà àbí nínú àwùjọ kan tó lóore jù tó ti rántí òun lọ. Àwọn àfáàní al-jasā'u min jinsil amal, ẹ̀san ní irú iṣẹ́ tí èèyàn bá ṣe, irú ẹ̀san bẹ́ẹ̀ ni èèyàn gbà. Ẹni bá rántí Ọlọ́run nínú ẹ̀mí ara rẹ̀, Ọlọ́run náà yóò rántí ẹ̀ nínú ẹ̀mí ẹ̀. Ẹni bá rántí Ọlọ́run láwùjọ kan, Ọlọ́run náà rántí ẹ̀ nínú àwùjọ tó lórí tó ti rántí Ọlọ́run lọ́yìn. Ẹ wa man nasiya Allah nasiya Allah, ẹ̀ ń bá gbàgbé Ọlọ́run, Ọlọ́run náà gbàgbé òun náà, yóò pa á tì. Ẹ̀yọ́ mẹ̀yàmí alápọ̀nlé, ẹ̀yà máa rántí Ọlọ́run kálíbà ṣiṣẹ́ kékeré, kálíbà gbẹ̀san tó pọ̀. Gbogbo nǹkan sọ yìí kì í ṣiṣẹ́ ràbàtà kan àbí iṣẹ́ ràbìtì kan àbí iṣẹ́ kàbìtì kan, iṣẹ́ pété, èyí ó sì kẹsàn. An Sa'd bin Abi Waqqas radiyallahu anhu qala qala an-nabiyyu sallallahu alayhi wa sallam ayajizu ahadukum an yaksiba kulla yawmin alfa hasana? Fasalahu sa'ilun min julasaihi kayfa yaksibu ahaduna alfa hasana? Qala yusabbihu mi'ata tasbi'a fayuktab lahu alfu hasana aw yuhattu anhu alfun khati'a. Látọ̀dọ̀ Sa'd ọmọ Abi Waqqas, Ọlọ́run bá ní oníṣẹ́ sọ pé òjíṣẹ́ Ọlọ́run tí kàtọ́ làmẹ́ sọ báyìí wípé sẹ́nì kọ̀ọ̀kan yín ó kagara ni láti máa kó ládàá 1000 jọ lójúmọ́. Ẹnìkan abẹ́rẹ́ náà tó wà ń jókòó náà pé báwo la ṣe lè ṣerú ẹ̀? Ànábì ní tó bá ti ṣàfọ̀mọ́ fọ́lọ́ nígbà 100, wọn ó kọ́ ládàá 1000 lẹ̀ fún wọn, wọn sì pa àṣìṣe 1000 rẹ́ fún ẹ. Ọmọ ìyá mi, jẹ́ káà náà jọ gbé wò. Tó bá sọ subhanallah nígbà 100, wọn kọ ládàá 1000 lẹ̀ fún ọ. Kásìmọ̀ gbà pé wàlà aṣru wàlà asanatu bi ashri amthaliha, ládàá kan dáadáa kan tó bá kọ́ lẹ̀ fún yẹn, ìlọ́po 10 ni, ala aqalli takdiri, ní tó kéré jùlọ ìlọ́po 10 ni.
Tẹ́bá ní mil fois dix, mil fois dix, 1000 lọ́nà 10 yóò fún wa ní kíni? Dix mille asana, 10,000 aládá. Ọlọ́wọ́ bá ọba àlekè ọ̀la yudaifu liman yasha, a tún máa ṣàlékún fẹ́ tó bá wù. Bó ṣe ń kọ́ ládàálẹ̀ yìí ni yóò tún máa pa ìdá rẹ̀ fún yàn, ni yóò tún máa pa ìdá tí yẹn bá ti ní àwọn àṣìṣe, ni yóò tún máa parẹ́ fún yàn. Tẹ́nìkan wá lè máa sọ ìdá sọ yìí ní ẹ̀ẹ̀kan lójúmọ́. Mo mú oṣooṣù tí ó máa gbà òní 30 mille ládàá, òní tó àsàn ládàá. Mo mú oṣooṣù ìgbà ń sọ lẹ́ẹ̀kan subhanallah lẹ́ẹ̀kan lójúmọ́, yóò máa gba 30 mille ládàá lóṣù kan. Wọ́n sì máa ka ọ, wọ́n máa 300 mille ládàá, wọ́n sì máa pa 30 mille àṣìṣe, wọ́n máa parẹ́ fún yàn. Báwo ni ó ṣe wá rí fẹ́ni tí máa ń sọ ní tá a sọ ìláyìí mọ́ yé gbà? Subhanallah, subhanallah, ojú kò ń di ọjà rẹ̀ kò tí ì tà, subhanallah, kò bá wọn rojọ́ tí ò sí, kò bá wọn jẹrẹ yẹn lẹ́yìn, kò ní orí ara lé rẹ̀ ṣígẹ́lò náà tiẹ̀ wọ̀, kódà gọ̀bì ló gẹ̀bi bí àfa àbàdáwí, kò sí tó kàn. Subhanallah, bí ó ṣe máa kó nǹkan jọ nìyẹn, tẹnitọ̀ wọn ó sì máa kó ẹ̀ṣẹ̀ jọ. Torí ìdí èyí, ká dún ní máa ká sọ ahọ́n wa, ká jẹ́ kí ahọ́n wa ó lẹ̀ mọ́ ìmọ̀ràn tí Ọlọ́run, ká lè bá a báǹkì pàdé wájú Ọlọ́run. Imam Ibn al-Qayyim rahimahullah wọ́n sọ pé subhanallah wa bihamdi, wọ́n ní ẹ̀rí ìrántí Ọlọ́run tá a sọ yìí, nurun lidhakiri fi dunya, ìmọ̀lẹ̀ ni yóò jẹ́ fẹ́ni tí bá rántí Ọlọ́run láyé, wa nurun lahu fi qabri, yóò sọ jẹ́ mọ́lẹ̀ fún un sàárè rẹ̀, wa nurun lahu fi ma'adi, tó bá dijọ́ alkiyama, ìmọ̀lẹ̀ yìí ni yóò tún jẹ́ fún yas'a bayna yadayhi ala sirat, tí ìmọ̀lẹ̀ yóò máa rìn wájú rẹ̀ lórí afárá sirati. Àfàwà ó ní famastanaratil qulubu wal qulubu bimithli dhikrillahi ta'ala, nǹkan kan ò tàmọ́lẹ̀ sínú ọkàn fún yàn, bákan náà nǹkan kan ò ní tẹ̀mọ́lẹ̀ sínú sàárè fún yàn gẹ́gẹ́ bí ìrántí Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ̀yà dúdú máa ìrántí Ọlọ́run kálíbà abáládá pàdé wọ́jọ́ ọba adẹ́dà. Subhanallahi wa bihamdi adada khalki wa rida nafsi wa zinata arshi wa midada kalimatihi. An Juwairiyatu ummul mu'minina radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa sallam kharaja min Indiya bukratan hina salla subha wa hiya fi masjidiha thumma raja'a ba'da an adha wa hiya jalisatun faqala ma zalat ala al-hali allati faraktuki alayha qalat na'am. Qala an-nabiy sallallahu alayhi wa sallam laqad qultu ba'daki arba'a kalimatin ثلاث مرات لو وزنت بما قلت منذ اليوم لوزنتهن. سبحان الله وبحمده عدد خلقي ورضا نفسي وزنة عرشي ومداد كلماته. رواه الإمام مسلم. Látọ̀dọ̀ Ummuna Juwairiya, Ọlọ́run bá ní yọ́nú sí wọn, wọ́n dájọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jáde ní ọ̀dọ̀ Juwairiya níjọ́ kan láàárọ̀ nígbà tí wọ́n kásùbà tán. Ummuna Juwairiya ṣẹ́kù mọ́sálásí. Nígbà tí ó ń ṣe Ọlọ́run kí dòhà tán, ó tún padà lọ sọ́dọ̀ rẹ̀, ó bá níjókòó. Ó ń ṣe Ọlọ́run ní ó sì kú lórí ibi tí mo fi ẹ́ sí náà, ó ní bẹ́ẹ̀ náà ló tún wà ní. Ó ní bẹ́ẹ̀ ni. Ànábì sallallahu alaihi wasallam sọ pé mo ti sọ gbólóhùn kan lẹ́yìn rẹ̀, gbólóhùn mẹ́rin ni mo sọ lẹ́ẹ̀mẹ́ta, tí wọ́n bá gbé sórí balance pẹ̀lú tó ti sọ látàárọ̀, yóò sì tẹ̀sùn wọn. Ntí mo sọ ní subhanallahi wa bihamdi adada khalki wa rida nafsi wa zinata arshi wa midada kalimati. Ntí mo sọ nìyẹn tá a mọ̀ sí sayyidul istighfar. Ìwọ náà mọ́sàfẹ́ra mo bí àlá èyí tí mo sọ fún wa yìí kójú jásí pé torí tí ẹnìkan sọ ni kójú wúlò fẹ́mi tí mo sọ àtẹ̀yìntẹ́ ẹ̀ máa gbọ́ aláàtúwà gbára Ọlọ́run. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV.
Níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wal akibatu lil muttaqin wala udwana illa ala zalimin. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Adúpẹ́ fún Ọlọ́run ọba adédà Allah tí ó tún ní kí á ṣẹ́kù di àsìkò tí à ń bára wa sọ̀rọ̀ yìí. Òbí Allah kí ó dákun kí ó jẹ́ kí gbogbo àsìkò wa kí ó jẹ́ kí a máa rí ibìlẹ̀ síbi tí yóò yọ nínú táàtì bá ìyọnu ìpàdé níwájú àlùkìyámà. Bákan náà mo tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa sallallahu alayhi wa sallam àtòun àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbẹ̀ndọ́ bá sọ̀rọ̀ yọ̀nà tànábì sallallahu alayhi wa sallam títí dijọ́ àdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ̀ ń gbọ́ mi lórí ìkànnì Sunna TV Yorùbá, mo kí wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ohun tí à ń bá bọ̀ ni tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ díẹ̀ ẹ̀san rẹpẹtẹ. Ìyẹn ni pé ìbáàdà níwọ̀nba, ìbáàdà tó kéré díẹ̀ báyìí téèyàn ó gbẹ̀san rẹpẹtẹ díẹ̀, òun ni à ń sọ̀rọ̀ lé lórí. Ibi tí a ti dúró òun ni Sayyidul Istighfar. Ibẹ̀ ni a ti dúró. Kí àná ká gbìyànjú ká máa sọ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ká máa sọ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, kí a lè bàbá náà tí ó gba, tí ó kó, tí ó rí ẹ̀san rẹpẹtẹ yìí tí ó bá pàdé tó bá di iwájú Ọlọ́run. Ìjọ tí owó àtọmọ ò ní wúlò àbí tí ẹ̀ bá ṣe ń torí tí ẹnìkan ṣoṣo. Ìrọ̀mọ̀ ìyá mi alápàlẹ́, ǹjẹ́ ó wù ẹ́ níbi gbólóhùn kan tó kéré ní gbólóhùn tó kéré jù ní gbólóhùn kan kéèyàn orí ẹ̀san tó tó mílíọ̀nù ládàá, ẹgbẹ̀rún lọ́nà mílíọ̀nù ládàá? Qala nabiyyu sallallahu alayhi wa sallam, anabi wa tí kàtó la ń bẹ fún sọ́bàá wípé man istaghfara lil mu'minina wal mu'minati kataba Allahu lahu bi kulli mu'minin wa mu'minatin hasana. Anabi sallallahu alayhi wa sallam sọ fún wa pé ẹ ń bá tọrọ àforíjì fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run bá ó kàkọ́ọ́lẹ̀ fún pẹ̀lú àwọn mùmìnì kọ̀ọ̀kan àti mùmìnì kọ̀ọ̀kan, yóò máa kàkọ́ọ́lẹ̀ dáadáa fún. Ọlọ́run bá ń foríjì àwọn mùsùlùmí, àwọn mùmìnì alladhina sabaquna bil iman. Tí ẹ bá ti lè ṣàdúrà ní èèyàn máa gbalada. Ọlọ́run bá ń foríjì àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tẹ́ni gbàgbọ́ sí ọ̀kan sọ Ọlọ́run àṣẹ tó lọ́run fọ́nrán Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sì kú sórí ẹ̀, èèyàn ti kó ládájọ́. Torí ìdí èyí káà náà ká má sàsùn pé yìí, ká mọ̀ wá bá ṣe lékún nínú iṣẹ́ dáadáa, bá ṣe lékún, bá ṣe ṣiṣẹ́ díẹ̀ tá a ṣe rí èrè tó pọ̀ tá a bá déwájú ọba tó dá wa. Naam, ǹjẹ́ a mọ̀ pé àsìkò díẹ̀ kan tí ò lè ju ìṣẹ́jú àyá báyìí lọ, ìṣẹ́jú àyá báyìí, ó rọrùn fún èèyàn kéèyàn ọgbà aládẹ́n tó fòdìdí tó ké odidi Qur'an, kó sì dẹ́n tí ó lé àìmọye mílíọ̀nù dáadáa ládàá tí ó lè bá pẹ̀lú kókè Suratul Ikhlas lẹ́ẹ̀mẹ́ta. Ní Abi Sa'id al-Khudri radiyallahu anhu qala qala an-nabiy sallallahu alayhi wa sallam li ashabihi aya'jizu ahadukum an yaqra'a thuluth al-Qur'an fi al-layla fashaqqa dhalika alayhi wa qalu ayyuna yutiqu dhalika ya Rasulallah faqala qul huwallahu ahad ta'dilu thuluth al-Qur'an. Látọ̀dọ̀ Abi Sa'id al-Khudri ọlọ́mọba ni yẹn wọ́n sọ pé Ànábì sallallahu alayhi wa sallam sọ pé ó sọ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ pé ṣé ẹ̀ kagara ni, sẹ́ni kọ̀ọ̀kan yóò kagara kó ké ìdá kan ìdá mẹ́ta Qur'an lórújọ́ kan. Eléyìí wá lé lára àwọn sàhábà wọn ní ìrọ̀sí Ọlọ́run, Ta nínú wa tó lè tó eléyìí rọrùn fún láti ṣe? Ó ń sọ Ọlọ́run ní ẹ̀rí Suratul Ikhlas, kul wallahu ahad, ó ṣe déédéé ìdá kan ìdá mẹ́ta, ó ṣe déédéé ìdá kan ìdá mẹ́ta Quran. Bí wọn náà ò bá sì gbàgbé tá a bá fẹ́ sùn, ó rí i pé àdúrà kan ń bẹ tó ń ṣe Ọlọ́run kọ́ pé a máa ṣe tá a bá fẹ́ sùn. Suratul Ikhlas wà ń bẹ. Wọn náà tètè wá gbọ́, máa ṣe Suratul Ikhlas, Falaq àti Nas tó bá fẹ́ sùn lálẹ́. Bá a ṣe ṣe bàbá débẹ̀, insha Allah ta'ala, a máa nà ń bẹ̀ fún wa. Wọ́n béèrè lọ́wọ́ Lajnatu Daima pé ṣé tẹ́nìkan bá ka Suratul Ikhlas mẹ́ta, ṣé yóò gbaládẹ́ tó ké Qur'an lódìdí? Àwọn àfáàní bẹ́ẹ̀ ni Ọlọ́run tó gbáyé ni. Wọ́n ní kódà kó ṣe pé ó tiẹ̀ fẹsẹ̀ yẹn lẹ̀ pé túmọ̀ àdìsí yìí tí ń sọ nípa Suratul Ikhlas yìí, ó sọ pé ó ṣe déédéé ìdá kan ìdá mẹ́ta nínú ọlá àtẹ̀sán ni. Wọ́n ní ẹni ó bá ké lẹ́ẹ̀mẹ́ta yóò gbàládẹ́ tó parí Qur'an lẹ́ẹ̀mẹ́ta ni. Àfáà ni ìwọ náà fi eléyìí kún tó ń ṣe nínú àwọn ìbádà lóru àti lọ́sàn-án, tó bá lọ tó bá ń bọ̀ nínú àwọn mọ̀fúnmọ́ yẹn, jẹ́ ilé náà máa bẹ́nu mọ̀mọ́ rẹ̀ tó ń tọ́jú ẹ̀ pamọ́, kó wà nú àwọn bìlíọ̀nù dáadáa tó ń tọ́jú pamọ́. Tó bá diwájú Ọlọ́run, ó dàbí ẹni tó lo àìmọye ẹgbẹ̀rún ọdún láyé pẹ̀lú àwọn ọdún díẹ̀ tó lò àtàwọn dáadáa tó kójọ sábà ìmáa ṣe ń tànàbí wa sallallahu alayhi wa sallam tó ní ká máa ṣe. An Abi Ayyub al-Ansari radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala man qala la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir ashra mirar kana kaman a'taqa arba'ata anfusin min walad Ismail. Akhrajahu al-Imam Muslim. Látọ̀dọ̀ àbí Ayyub, Ọlọ́run bá ní yọ́nú sí wọn, wọ́n ní dájúdájú òjíṣẹ́ Ọlọ́run tí káàtó làmẹ́ sọ báyìí wípé ẹni tó bá sọ pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir nígbà 10, ó dà gẹ́gẹ́ tó bọ́kùn náà kù lọ́rùn èèyàn mẹ́rin nínú àwọn ọmọ ànábì Ismail. Ó bọ́kùn náà kù lọ́rùn èèyàn mẹ́rin, àbí ó bọ́kùn ẹrú kù lọ́rùn èèyàn mẹ́rin nínú àwọn ọmọ ànábì Ismail. Èmi àti àrà ànábì Ismail sójú, tó túmọ̀ sí pé láti gbarú ládàá yẹn ń tá kàn sọ nìyẹn lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́. An Abi Hurayrata radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala man qala la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir fi yawmi mi'ata marra kanat lahu adla ashri riqab wa kutibat lahu mi'atu hasana ومحيت عنه 100 سيئة وكانت له حرزا من الشيطان يومه ذلك حتى يمسي ولم يأتي أحد بأفضل مما جاء به إلا أحد عمل أكثر من ذلك. رواه الإمام البخاري ومسلم. Látọ̀dọ̀ Abu Hurairah, ọ̀rọ̀ bá ní yọ́nú sí wọn, wọ́n sọ pé dájúdájú òjíṣẹ́ Ọlọ́run tí ká tó lábẹ́ fún sọ báyìí wípé ẹ̀ ń bá sọ gbólóhùn tá a sọ lẹ́ẹ̀kan ni la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, tó bá sọ 1000 láàárọ̀ lẹ́yìn ìgbà tó kásùbà tán, wá gbọ́ àwọn nǹkan tí yọ gbà ládàá. Alákọ̀ọ́kọ́ ni pé n tó ṣe nì yọ gbà ládàá n tó bọ́kùn ẹrú kúrò lọ́rùn èèyàn 10, wọ́n sì kọ́ ládàá 100 lẹ̀ fún, wọ́n pa àṣìṣe 10 100 rẹ̀ fún. Ànábì ní n tó ṣe nì yóò jẹ́ ìdáàbò fún kúrò lọ́dọ̀ ṣàìtọ́n. Àwọn nà blónúwé nà zenuwé ànámọ̀ zero ni wọ́n gbà, 0 plus 0 égale 0 nu ayé complètement ni ó jà sí lọ́dọ̀ wọn. Tó bá lè ṣe láàárọ̀, yóò mọ̀ bẹ́nu sọ̀lọ́hún títí yóò fi di àṣálẹ́. Tó bá tún wá ṣe láṣálẹ́, yóò mọ̀ bẹ́nu sọ̀lọ́hún títí lẹ́yìn fi mọ́. Ànábì lẹ́nìkan ò ní wájú àlùkìyàmọ̀ Pẹ̀lú nǹkan tó lọ́lá ju tí arákùnrin ṣe, àfẹn tó bá ṣe tó pọ̀ ju tiẹ̀ lọ. Ọmọ ìyá mi alápọ̀nlé, má sá káàkiri má, farabalẹ̀ kó gbọ́ ètò yìí, má wulẹ̀ sá kiri má. Ọ̀nà àbáyọ ni máa ṣe ìwà àtìyàwó àtàwọn ọmọ rẹ. Máa ṣe kíni? Máa ṣe àtiwọ́ àtìyàwó àtàwọn ọmọ rẹ. Àwọn Yorùbá ní atakúrò kò lè gbọ́mọ rẹ̀ wọnú àdó, sọ pé irọ́ ni wọ́n ń pa o. Ẹ̀ ń bá ń tẹ̀lé súnà sí Ọlọ́run, yóò gbọ́mọ rẹ̀ wọnú àdó, yóò máa takóró bí níwájú ọ̀tá, bí ọ̀pọ̀lọ́ ṣe máa ń ta tí máa ń yẹn fanda níwájú ẹlẹ́gùsí, tẹ́lẹ́gùsí ọ̀gbọ̀dọ̀ gba láta. Máa ṣe ọmọ ìyá mi, ọmọ bẹ́nu sọ Ọlọ́run, wọn à ní sàṣekọ́ràn ọ̀, wọn à ní pè ọkọ̀ dá wọn lóhùn. Òun náà máa ṣe, àmọ́ pẹ̀lú kọ̀ǹdíṣíọ̀n ni o. Ohun tí wọn náà kó sílé ńlọ dànù. Ọ̀dà àbáyọ lélẹ́yìí. Iṣẹ́ díẹ̀ ẹ̀wọ̀ ẹ̀san tí ń bẹ fún yẹn tí ẹ bá sọ ní tá a sọ yìí. Òbí aláàkóṣàkùn kó ṣe alẹ́ tí yóò lè tí ì gbọ́, kó ṣe alẹ́ tí yóò máa gbọ́ òdodo tí yóò máa tẹ̀lé, kó ṣe alẹ́ tí yóò máa rọ́wọ́ nínú tí yóò jìnnà sí ọlá ìkú méjì Ọlọ́run. An Abi Musa radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala ala adulluka ala kansin min kunuzil janna faqultu bala ya Rasulallah qala qul la hawla wala quwwata illa billah. Látọ̀dọ̀ Àbí Musa, Ọlọ́run bá ní yọ́nú sí i, onídàájọ́ òṣìṣẹ́ Ọlọ́run tí kàtó làǹbẹ̀ sọ báyìí wípé Abu Musa, ó jẹ́ ń júwe nǹkan kan fún ẹ, kí n júwe pẹpẹ kan nínú pẹpẹ ọrọ̀ àlìjẹ́nà fún ọ. Ó ló sọ pé bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ Ọlọ́run júwe fún mi. Ó lánàá mi sọ pé máa sọ pé la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah, máa sọ. Àfáà sọ pé ìtumọ̀ kanzu ó ní ẹ̀san kan tí wọ́n tọ́jú kalẹ̀ fún yẹn náà àlìjẹ́nà, ó sì jẹ́ ẹ̀san tó jẹ́ olówó iyebíye, gẹ́gẹ́ bí pẹpẹ ọrọ̀ àwọn èèyàn bó náà sì máa ń pàtàkì lọ́dọ̀ wọn. Àfáà ní ìtumọ̀ pẹpẹ náà ni pé ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìtumọ̀ la hawla wala quwwata illa billah ó ní pé mo ju n ò lágbára kan, n ò létè kan, n ò lágbára kan, àfi Ọlọ́run náà lágbára mi, ọ̀dọ̀ rẹ̀ létè mi wà, òun náà ni mo sì gbára lé. Ìyẹn fà tó fi já sí pé pẹpẹ ní inú pẹpẹ ọ̀rọ̀ tọ́lọ́ máa ń tọ́jú kalẹ̀ fáwọn ẹrú ẹ̀ ní ọgbà àlùjánnà. Àwọn náà ó ti gbọ́, tẹ́nìkan bá ń lérí sí ọ pé ó sì dá a mà, má wulẹ̀ dààmú rárá, má dààmú rárá. Ọ̀kan nú ọmọ ìyá kan tí mo forúkọ ẹ̀ sí sàárà, ó ní òun kò ń lè tòun, òun sì gun kẹ̀kẹ́ kó ń dé Kárìfù ni, láti ilé tòun sí Kárìfù sanfúnra náà máa ń gbé, ló bá gun kẹ̀kẹ́, oníkẹ̀kẹ́ bá gbé òun yá. Nígbà táwọn dé Kárìfù ló ń bá kó jáde, òun kó de sọ́sẹ̀ kan jáde pọ́n mẹ́wàá, kó fún pọ́n mẹ́rin, ó kàn já gbó ẹgbàá ni. Ló bá ní ó lé ó lé ó lé mi ẹgbàá mi ó ẹgbàá làwọn yẹn bá sá jáde, ló bá dúró. Ó ní à èmi ló ṣe é fún, ló bá bínú kọ̀wé náà lẹ̀ pé na blonuwe, ó sì dá mi mọ̀. Ọmọ ìyá náà ni mo sọ pé la hawla wala quwwata illa billah, ó ní mo sọ lákọ̀ọ́kọ́, ó ní mo tún sọ lẹ́ẹ̀kejì, ó ní mo tún sọ lẹ́ẹ̀kẹta. Ó ní usas, arákùnrin mi tún rí mọ́. Ó nígbà tí mi rí mi mọ̀ pé èèyàn tó tóbi máa ń fọ́, tí ó tún téèyàn dúdú ó tún jóná. Ó ní èèyàn tó bá bóra ló mọ̀ pé máa jóná ni pípa náà yóò máa dúdú nígbà tí ò bá rówó fi ṣe entretien. Ó ní ó jóná lójú báyìí. Ó ní bá tí wàá dé wọn máa ń sá lọ, yóò máa sá lọ ní ọmọ tó sọ ni. Bá ní jẹ̀nu bí bá ń yarí mọ́ lọ́dọ̀ àtàǹṣe rúkìá, ẹ sọ gbólóhùn yẹn, yọ ọ̀rọ̀ bí ẹ̀kọ́ tá a sọ nù gíláàsì ni. Torí ìdí èyí wọn náà dún ní ma tẹ́nìkan bá ń lérí sí ọ, wọ́n sọ pé ah èmi ta ni wọn náà, sọ pé la hawla wala quwwata illa billah, sọ sókè kó náà gbọ́. Iṣẹ́ díẹ̀ nìní tí a máa gba ẹ̀san bàǹtàbàǹtà lọ́jọ́ ọba dẹ́dà. Ìrọ̀ ọmọ ìyá mi alápàlẹ́, gbólóhùn la hawla wala quwwata illa billah yìí, tí nǹkan kan bá tóbi lẹ́mìí rẹ̀ tí ń kojú rẹ̀ nù sẹ̀mí ayé, máa pa gbólóhùn yìí, máa pa lẹ́nu, máa sọ lásọ tó sọ, títọ́ fi ríran lọ́wọ́ Ọlọ́run, títọ́ fi rí kòǹgẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Kí ni mo pè é? La hawla wala quwwata illa billah. Àwọn iṣẹ́ díẹ̀ nìní tí ẹ máa ṣe, tí ẹ máa gba ẹ̀san rẹpẹtẹ lọ́jọ́ ọba àdẹ́dà. Ẹ bá ń gba ọ̀kan yìí sí. An Abi Hurayrata radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala inna Allah astafa min al-kalami arba subhanallah walhamdulillah Wala ilaha illallah wallahu akbar. Faman qala subhanallahi kutiba lahu 20 hasana wa uttat anhu 20 sayyi'a. Wa man qala Allahu akbar famithlu dhalika. Wa man qala la ilaha illallah famithlu dhalika. Wa man qala AlhamduliLlahi rabbil alamin min qibali nafsihi kutiba lahu 30 hasana wa uttat anhu 30 sayyi'a. Látọ̀dọ̀ Abi Hurairah, Ọlọ́run bá ní yọ́nú sí. Oyin dájúdájú òṣìṣẹ́ Ọlọ́run tí kí atọ́lá ń bẹ́ sọ báyìí wípé Ọlọ́run ọba ọba àlekè ọlá ó sẹ̀sà láàrin àwọn, ó sẹ̀sà gbólóhùn mẹ́rin kan láàrin àwọn gbólóhùn tá a máa ń sọ. Alákọ̀ọ́kọ́ ni subhanallah, ẹlẹ́ẹ̀kejì ni walhamdulillah, ẹlẹ́ẹ̀kẹta ni wàlá ilaha illallah, ẹlẹ́ẹ̀kẹrin ni wallahu akbar. Ànábì sọ pé man qala subhanallah, ẹni tó bá ní subhanallah, Ànábì ní kutiba lahu ishiruna hasana, wọn kọ ládàá ogún lẹ̀ fún. Wa huttat anhu ishiruna sayyi'a, wọn sì pa àṣìṣe ogún, wọn parẹ́ fún. Wa man qala Allahu akbar, tí ẹ bá sọ Allahu akbar, wọn kọrú ẹ lẹ̀ fún, yóò gba ládàá ogún, wọn pa àṣìṣe ogún rẹ̀ fún. Wa man qala la ilaha illallah, wọn kọ ládàá ogún lẹ̀ fún, wọn pa àṣìṣe ogún rẹ̀ fún. Wa man qala Alhamdulillah, tí ẹ bá sọ Alhamdulillah rabbil alamin láti ná ẹ̀mí ẹ̀ wá, wọn kọ ládàá 30 lẹ̀ fún, wọn sì pa àṣìṣe 30 rẹ̀ fún. Ọmọ ìyá mi alápọ̀nlé, ìwọ náà ìyàwòrán kìíní ìfojú wo tó bá sọ àwọn gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó gba nẹ́fṣàn ládàá. Kódà kò gbà ọ́ ní ìṣẹ́jú àáyá, wọ́n sì yọ, wọ́n pa àṣìṣe kàfẹ́ndísì rẹ̀ fún ọ 110 ní 90 kọ́ni 90, wọ́n parẹ́ fún ọ. Ẹ wo àwọn nǹkan tí ò tó nǹkan. Ọmọ ìyá mi alápẹ̀lẹ́, Sunna TV ni ọyàn láyò, àwọn nǹkan dáadáa ní jáde yìí. Má rojọ́ mọ́ ẹjọ́ tí ó kàn ọ́, ẹjọ́ ẹlẹ́jọ́ fi ilẹ̀, lu àsìkò rẹ síbi tí ó wúlò fún ọ. Ìjọ tí owó àtọmọ àti ipò ní wúlò mọ́. Eléyìí tún gbẹnu tán o. Qala sallallahu alayhi wa sallam, yusbi ala kulli sulama min ahadikum sadaqa, fa kullu tasbi'atin sadaqa, wa kullu tahmidatin sadaqa, wa kullu ta'lilatin sadaqa, wa kullu takbiratin sadaqa, wa amrun bil ma'rufi sadaqa, wa nahyun anil munkar sadaqa, wa yujzi an dhalika rak'atani yarka'uhuma min ad-duha. Rawahu al-imam Muslim. Ó ń sọ Ọlọ́run tí kàtó làmẹ́ sọ báyìí wípé ẹnì kọ̀ọ̀kan yín jí lórí oríkèéríkèé ara rẹ̀ kọ̀ọ̀kan, tó yẹ pé oríkèéríkèé kọ̀ọ̀kan yìí sàrà ni fún un. Tẹ́ bá ṣe subhanallah sàrà ni, tẹ́ bá ṣe Alhamdulillah sàrà ni, tẹ́ bá ṣe Allahu akbar sàrà ni, tẹ́ bá ṣe la ilaha illallah, tẹ́ bá ṣe la ilaha illallah sàrà ni, tẹ́ bá ṣe Allahu akbar sàrà ni, tẹ́ bá pàṣẹ dáadáa fáwọn èèyàn sàrà ni, tẹ́ bá kọ àìdá fáwọn èèyàn sàrà ni. Ànábì ní gbogbo tá a kà á lẹ̀ ó ti tó ọ, ó ti tó fún ọ níbẹ̀. Tó ń fẹ́ sọ ti tó ọ fún gbogbo tó ń kà á lẹ̀ yìí. Tó bá ti ṣe rákà méjì tíyẹn bá ṣe fún òru dùhà, ó ti kó gbogbo tó ń sọ sílẹ̀ yìí, ó ti kó jọ. Torí ìdí èyí, ọmọ ìyá mi alápọ̀nlé, ìwọ náà má fi kúnṣẹ́ tó máa ń ṣe nínú ìjọsìn, fi sọ̀látù dùhà kún. Wo sọ̀látù dùhà ó ṣe déédéé 360 sàrà. Ìyẹn ni pé mọ̀mọ́ ẹ̀ tóṣù kanu sàrà níbi sọ̀látù dùhà ó jẹ́ 360 fois 30, 360 fois 30 yóò fún ẹ ní dìímì wíṣàn kọ́ nìyẹn, àbí cent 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 huit cent, yóò fún ẹ ní dìímì huit cent tí yóò fún ẹ nìyẹn sàrà tó gbà 360 fois 30. Wọn náà lọ sí ònkálukú akálẹ̀ kúnú dáadáa, ká máa ṣiṣẹ́ díẹ̀ ká fi máa gbàlára tọ́pọ̀.
Ọ̀kan nínú àwọn iṣẹ́ díẹ̀ tí èèyàn lè máa ṣe tí èèyàn máa gbà lára tó pọ̀, ò ní kéèyàn máa tújú ká. Kéèyàn máa ṣe kíni? Kó máa tújú ká, kó yẹ kí gbogbo àwọn ṣáà máa dojú náà rú ní àbá kí ló le tó yẹn. Qala sallallahu alayhi wa sallam, anabi wa tí káàtó lamẹ́ fún báyìí wípé tabassumuka fi wajhi akhika laka sadaqa. Ìrẹ́rìn mú yẹ́ rẹ sọmọ àyà rẹ, sàrà ní í ṣe fún ọ. Gbogbo ọ̀rọ̀ pátápátá lọ́dọ̀ tiẹ̀, ojú ẹ̀ ó sá lè kókó kókó náà ni. Lima hadha ya sayyidi? Ìrọ̀mọ̀ ìyá mi, ìwọ náà sọ ìrẹ́rìn músẹ́ di logo tí ó fi máa mẹ́ tó bá ti pàdé pẹ̀lú àwọn alásùnmọ́ ni, àbáwọn tó jìnnà, àgbàlagbà ni, àbọ̀mọdé, olówó ni àbí tálákà, tó fi kó ọ̀pọ̀lọpọ̀ sàárà jọ, tó fi dẹ́ntẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sàárà ń bẹ lọ́dọ̀ rẹ tó bá níwájú Ọlọ́run tó bá dijọ́ àlìkìyàmà. Ọ̀kanu dáadáa ni tá a náà gbọ́dọ̀ lè tá a gbọ́dọ̀ agbọ́dọ̀ sálápá tètè rẹ̀, agbọ́dọ̀ sáré rẹ̀. Qala Rasulullah sallallahu alayhi wa sallama wal kalimatu tayyibatu sadaqa. Tó túmọ̀ sí pé kìí sowó nìkan lẹ́bí ṣe sàárà, kìí sóúnjẹ nìkan. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé gbólóhùn tó dáa, ṣé kéèyàn rẹ́ ni Musa sọ lẹ́ẹ̀kan, gbólóhùn tó dáa, wọn náà jìnnà sálfàṣà, máa sọ tó dáa lẹ́nu. Kalima tayyiba, ọ̀rọ̀ tó dáa, Ànábì ní sàdákà ni, sàárà ni. Gbólóhùn tó dáa, ẹnìkan ṣe nǹkan sọ̀rọ̀ kan fún mi, jazakallahu khairan, kálá bá mi sàn ẹlẹ́sìn dáadáa, barakallahu fik, kálá bá mi fún ẹ ní alibarika, wàfàkọ̀kàlọ́, kọ́lọ̀ wọn bá mi fi ẹsẹ̀ kò ń gẹ̀, àtàwọn tó tó jọ náà gbólóhùn tó dáa, hadakallah, yassarallahu umurak, gbogbo àwọn tó dáa ní tá a gbọ́dọ̀ máa sọ lẹ́nu. Ìyẹn ni pé ahọ́n rẹ, sọ ahọ́n rẹ, má sọ̀sọ̀ kú sọ mọ́. Mùsùlùmí yìí máa sọ̀rọ̀ kó máa ṣépè, ó fẹ́ sọ̀rọ̀ fọmọ ti bù lépè, tí ó bá dáa fọmọ yìí, ọmọ pété ẹ̀ náà ni ó dà. Àwọn bàbá alẹ́ Yorùbá wọn ní tídi bá bàjẹ́ tó nídìí ni ó dà. Ọ̀rọ̀ tèmi àti yín ò ní dojúrú o. Sọ ahọ́n rẹ. Sheikh Ibn Uthaymin rahimahullah, ó ní gbólóhùn tó dáa kìí ṣe ń tá a sọ yẹn nìkan ni. Kéèyàn ké Qur'an náà, gbólóhùn tó dáa ni. Kéèyàn máa ṣàfọ̀mọ́ fọ́lọ́hun, gbólóhùn tó dáa ni. Kéèyàn máa pàṣẹ dáadáa, gbólóhùn tó dáa ni. Kéèyàn máa kọ́ àìdá fáwọn èèyàn, gbólóhùn tó dáa ni. Kéèyàn máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, gbólóhùn tó dáa ni. Gbogbo tó bá fi lè súnmọ́ Ọlọ́run nínú gbólóhùn, nǹkan dáadáa ni ká mójútó, nǹkan dáadáa ni kásálápá ń tètè rẹ̀. Ọ̀kan náà tá a lè gbà sí sàrà tí kìí sowó, tí kìí sóúnjẹ, tí kìí sasọ. Ànábì ní sallallahu alaihi wasallam, wa kullu khutwatin yamshiha ila salati sadaqa. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí yẹn bá ń gbé lọ mọ́ṣáláṣí báyìí, wọ́n pè wọ́n ní Allahu akbar, Allahu akbar, ló sì dìde ó lọ sálùwàlá, ẹ̀yin ọmọ ẹ̀yà lọ mọ́ṣáláṣí. Ẹsẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ń gbé ní àsàrà ni. Àdìsí ń bẹnu Bukhari, ń bẹnu Muslim, àbámẹ́ pẹ̀lú yọ̀ǹda Allah. Torí ìdí èyí, ìwọ náà lè kúnnú dáadáa, lè kúnnú bó ṣe máa fi nǹkan pamọ́. Kó máa pé kọ́ńtì blockade tiẹ̀, problem tiẹ̀ náà ni bó ṣe fowó pamọ́, owó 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 owó, máa fi ládàá pamọ́ sínú kọ́ńtì tiẹ̀ náà. Ìjọ tó wó tó kó pamọ́ láyé yóò ní wúlò mọ́. Ìjọ tó pé àwọn tó ń kó kalẹ̀ fún wọn, àmọ́ bó ṣe ṣe wàhálà ń díẹ̀, àwọn kan jẹ bàbá wọn kàn máa dùgbẹ́ ní tiwọn ní ayé la máa jẹ ká tó jí ká tó sọ̀run. Ẹni tó kó ìjọ ló ti wà nù sàárè yìí, bóun ni ó ṣe rí pé tí wọn náà kó jọ ní ládàá tọ́ lọ bọ́kọ̀ àjẹwájú ọba dẹ́dà. Torí díẹ̀ yìí, ká máa lọ, tá a bá ti gbọ́ pọ́n pèrún, ká náà ká gbéṣẹ̀ ká lọ mọ́ṣáláṣí láti lọ rè kírun. Ọ̀kan náà ọ̀nà tá a tún máa gbà ṣe sàárà ó ní imatatul adha ani tariq walau kana shay'an yasira. Ká mú sùtá kúrò lójú ọ̀nà fáwọn èèyàn, tó lè ṣe sùtá fáwọn èèyàn. Ẹsẹ̀ ni wọ́n rìn, ò ní kẹ̀kẹ́, ò ní mọ́tò, ló wá rí ìṣó lára agi táwọn èèyàn gbé tó wà nílẹ̀ẹ́lẹ̀, mú kúrò fáwọn tó ní kẹ̀kẹ́ àtàwọn tó ní mọ́tò. Ànábì ní wa yumitul adha ani tariq sadaqa. Kíyàn mú Sùtá kúrò lójú ọ̀nà fáwọn èèyàn, sàárà ni. Àdìsí ń bẹnu Sahih Bukhari àti Sahih Muslim. Kọ́lọ̀n kó dákun kó ṣe wálẹ̀ tí ó máa gbọ́ òdodo, tí ó máa fi ṣiṣẹ́, tí ó máa tẹ̀lé, ẹni tí ó máa rọ́ nírọ́, tí ó jìnnà sí ọlá ìkí méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Tó gbọ́. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, marra rajulun bi ghusni shajaratin ala dhari at-tariq faqala wallahi la un'iyanna hadha anil muslimin la yu'dhihin fa udkhila al-jannah. Òjíṣẹ́ Ọlọ́run tí ká tó lọ́mọ sọ pé arákùnrin kan kọjá láyé ojú ọ̀nà, kí ní ọwọ́ ọ̀gí wá wà lórí akẹ́tọ̀gì náà, ó wá bọ́ sójú ọ̀nà tó yẹ pé táwọn àyàn bá fẹ́ rìn, wọn ó máa bẹ̀rẹ̀ ni. Arákùnrin wọn ni mo fi aláàbúra èyí sì mú kíní kúrò fáwọn àwọn mùsùlùmí, kó má kó sùtà bá wọn, kó má kó nira bá wọn. Ànábì ní fa udkhila àlìjánnà, torí pé ó mú sùtà kúrò lójú ọ̀nà, ó sì di ọmọ àlìjánnà. Ọmọ ìyá mi alápọ̀nlé, jẹ́ kémi àti ẹ̀ka náà máa ṣiṣẹ́ díẹ̀ ká máa gba ládàá ńláńlá, nítorí pé ayé ọjà ni bẹ̀rẹ̀ àti iṣẹ́ alikiyama, alikiyama là á ti lọ gbẹ̀san. Ẹni tí ò bá tọ́jú nǹkan kan gbàmọ́ kí ni ó gbà? Wọ́n fi gbé tó yìí wá ní Sunna TV wípé ká ṣiṣẹ́ díẹ̀, ká sì lọ gba ẹ̀san bàǹtàbàǹtà, ká sì bá ẹ̀san tí yóò lákẹ́gbẹ́ pàdé tó bá di wájú Ọlọ́run alikiyama. Tí wọn náà bá gbọ́ eléyìí, ìwọ náà gbìyànjú kó sálápá tètè bọ́ àwọn ìwọ náà ṣe kó ládájọ́ pẹ̀lú àwọn ìrànmọ́ rántí Ọlọ́run tí kò ná ẹni kankan. Ó bẹ́ Allah kí ó dákun nínú ọlá rẹ̀ àti àánú rẹ̀, kí ó dákun kí ó jẹ́ kí kó ṣe wálẹ̀ tí ó gbọ́ òdodo tí ó tẹ̀lé, kó ṣe wálẹ̀ tí ó mọ̀rọ̀ tí ó jìnnà sí ọlá ìkú méjì rẹ̀, kí ó dákun kó ṣe wálẹ̀ tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ojúlé wa ní Sunna TV báyìí, ọ̀pá ibi tí wa iwájú iwájú ní ọjọ́ máa rí sí. Gbogbo àti à ń wò wá, mo bí aláàfáà náà kí ó dákun kó san wá lẹ́san dáadáa, torí pé àtàwọn àtẹ̀yìn làjọ ń sáláńpá tètè dáadáa. Tẹ̀yìn náà bá ti ń wò wá, tí ẹ sì ń wo ohun tí à ń ṣe, àwa náà máa láǹfààní àti lékún sí kí Ọlọ́run kó san yín náà lẹ́san dáadáa. Owó tí ẹ fi ń ra mọ́, tí ẹ fi ń wò wá, kí Allah kí ó bá fi ọ̀pọ̀ rọ́pò. Dọ́à kan dọ́à méjì tẹ́ ná, kò fi tó ju bẹ́ẹ̀ lọ, kò fi rọ́pò fún yín, ọlá ìkú méjì Ọlọ́run. Bákan náà ni àwọn èèyàn máa ń sọ lẹ́yìn Yorùbá pé òpópó Mẹ́kà ọmọ roro, wọn láwọn èèyàn ní tó ń ṣe bẹ́ẹ̀ ní bíbáyìí náà. Sunna TV wa bó ṣe yáyì tó yìí, tí ẹ̀ ń láǹfààní àti gbọ́ wa, Ọlọ́run fún àwọn èèyàn kan sí díẹ̀, àbí Allah kó bá san wọ́n lẹ́san dáadáa. Ó bẹ̀rẹ̀ lórí Alhaji Abdulrazak Seifu Saka, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Alhaji Musa Seifu Saka Àríkọ́sẹ̀, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Bákan náà ni Alhaji Yakub Seifu Sakaria, kó bá san gbogbo wọn lẹ́san dáadáa, ọlọ́ọ̀kì méjì Ọlọ́run. Bákan náà ni olóòtú àgbà níbí, ìyẹn ni Dr. Abdulrahim Shitu Sani, kọ́lọ́n kó bá san wọn náà lẹ́san dáadáa. Gbogbo àwọn tẹkinísíyẹn wa, Ọlọ́run kó bá san lẹ́san dáadáa, kó bá kún in lọ́wọ́ ọlọ́tí agbára Ọlọ́run. Gbogbo àwọn àlùfáà táwọn náà wá bí, Ọlọ́run kó lè kí ẹ bá gbọ́ tẹ̀ ń ṣe níbi tí ó ti lérè tó wà tí ọmọ ò ti ní wúlò, àfi tí ẹ bá ṣe ń tọ́tọ́ lọ́nìkan ṣoṣo. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.